الله ورعاه.
Àti Secretary Am
Ẹ jẹ́ wá báyìí. Ah, Sheikh.
Professor Hamzat Abdulrahim.
حفظه الله ورعاه.
Lẹ́yìn gbogbo wọn, àsìkò nígbà mi, àmọ́ gbogbo wọn nítòkè délẹ̀ mọ́ gbé bẹ́ẹ̀, ó fi dórí nìkan bá kọ̀ọ̀kan ní state káàkiri ilẹ̀ Yorùbá, káàkiri ibi tá a ti wà ní Nàìjíríà yìí. Wọ́n á dá padà sórí nìkan bá Lagos State, torí àwọn ni wọ́n ń ṣe nǹkan nínú.
Sheikh, Jazakallah khairan, ṣe báyìí.
Mo kí àwọn àfáà wa Sheikh Musa Yahya Agboola.
أدام الله حياته.
Ọlọ́run kó jẹ́ ká rí wọn pẹ́.
آمين.
Mo kí Sheikh Daoud Alfanla.
أدام الله حياته.
Ọlọ́run kó jẹ́ ká rí wọn pẹ́.
آمين.
Ọ̀rọ̀ Yéṣu Agége nìyẹn, nìkan bá Agége. Mo kí àwọn àlùfáà wa Hassan Olówó.
أدام الله حياته.
Mo kí àwọn àlùfáà wa Moiz Dín
Salman Aláwìyé.
Salman Méjì.
Babalẹ́jìgbò. أدام الله حياته.
Mo kí wọn bẹ́ẹ̀, àwọn ni wọ́n ń gbàlejò. Wọ́n á kí àwọn àlejò wa, ara wa náà ni wọ́n o, tí wọ́n bá wa sọ̀rọ̀ Ọlọ́run, wọ́n ṣe wáàsí fún wa lẹ́nu. Mufti àgbà fúnlẹ̀ Yorùbá lápapọ̀,
أدام الله حياته.
Sheikh Abdulrazak Abdulaziz Ìṣọ̀lá.
أدام الله حياته.
Mú kéèkì yẹn, wọ́n á darí ẹ̀ padà sórí àfáà wa, àfáà wa ọmọ àfáà.
إن شاء الله.
Àfáà wa Jamaluddin Yahya Murtada.
أدام الله حياته.
Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ wọ́n ti bá wa sọ ní jókòó tá jókòó yìí.
الله أكبر.
Àsìkò ti lọ púpọ̀. Èyí tí mo fẹ́ sọ lórí àsìkò yẹn ni pé àwa ta kéwú ní ká máa ṣọ́ àsìkò.
الله أكبر.
Bàbá ti ní pé nǹkan báyìí, aago 10 la fẹ́ bẹ̀rẹ̀ o, ká dẹ̀ bẹ̀rẹ̀. Èèyàn méjì la rí ìjókòó, èèyàn mẹ́ta ni ká bẹ̀rẹ̀, ká máa bá ṣẹ́ lọ. Àní torí èyí tó burú jù tí ó máa jẹ́ kí nífa mùsùlùmí, tá bá kọ prógrámù báyìí,
Sheikh.
èyí bú tún ni tá máa sọ pé Islamic time o,
Afáyẹn kí ni? Afáyẹn.
Islamic time o.
Ẹ má wọ̀rẹ̀ ẹ̀yin kan.
Àṣé nǹkan mi wà tá à ń ṣe tí ó jọ Islam, a lè pera mùsùlùmí.
الله أكبر.
Ẹlẹ́ẹ̀kejì ń bẹ ní pé Tó ó jọ ọ̀rọ̀ tó já sí pé tí gbogbo wa bá tó mọ́ṣáláṣí ta fẹ́ kírun, gbogbo àsùbá o, àyílà o, àlásàrì o, mágíríbì o, ìṣáì, ìmáàmù àdúrà yóò máa ní ìsọ́wù ìsọ́wù. Ṣé kìí ṣe sáàmọ́ sáfù yẹn tẹ́lẹ̀?
Sáàsì lérí sáfù tẹ́lẹ̀, wọ́n ṣẹ̀ṣẹ̀ ń kọ́ wa.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ ń kọ́ wa ní gbogbo òun ni wọ́n máa kọ́ wa.
Ní gbogbo ọ̀run ní wákàtí wákàtí. Ẹ dúró dédé, ẹ fẹ̀gẹ́pẹ̀gẹ́, ẹ fẹsẹ̀kọsẹ̀, ẹ fèjìká kejìká ní gbogbo ìgbà.
Ní gbogbo ìgbà
Sọ yẹ ká tún sí wà bẹ́ẹ̀.
ìtìjú ni.
Ìtìjú ńlá ni.
Ìyẹn mo fẹ́ fi rán ara létí. Punctuality nínú gbogbo nǹkan òun ni Islam fi kọ́ wa. Markazi àwa ní pé bil-ulumi wan-nizami.
Wal-nizam wal-amal.
Nizam yẹn kò ṣẹ̀dí bá ṣẹ̀ṣẹ̀ máa kọ́ra wa. Ulúmù yẹn kìí ṣe bá ṣẹ̀ṣẹ̀ máa kọ́ra wa. Wal-amalu bihi náà kìí ṣe bá ṣẹ̀ṣẹ̀ máa kọ́ra wa. Malhúzọ̀ mi àkọ́kọ́ nìyẹn
Àkíyèsí àkọ́kọ́ nù ni.
tí mo lè fẹ́ fi bára wa sọ̀rọ̀ níbí. Ẹlẹ́ẹ̀kejì nínú gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ fún wa pátápátá tí wọ́n mẹ́wàrù ta dúró lé lórí sí nìkan bá Lagos State tó dúró lé lórí fún mọ́lídì yìí, òun náà ni alwahda. Kájọ́ kan là ń sọ, kájọ́ kan là ń ṣe, tí Islam pè wá sí lórí, tó pè wá lé lórí, tí bàbá Sheikh Adam wọ́n tún wá pa lówe iṣẹ́ tí wọ́n bí, wọ́n tún wá fi sí wákà tí gbogbo owó máa dá táà ní gbàgbé. So ìṣọ̀kan yẹn òun ni pàtàkì. Tá a bá ń ka Al-Qur'an, gbogbo àyà tí wọ́n fún wa yìí tó ń sọ lórí kíní yìí là ń kọjá lórí ẹ̀. Ọlọ́run sọ fún wa pé wa ka'ayyin fi samawati wal ard
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وكأين من آية في السماوات والأرض يمرون عليها وهم عنها معرضون.
yamurruna 'alayha. Gbogbo wà là ń kọjá lórí ẹ̀. Tabaka akànká lọ fíì àyà sí àmúlò. Kùránù sì nìyí, kìí ṣe odidi táàrin yẹn o, ìtumọ̀ ẹ̀ nǹkan tí ò ní dúró lójú kan ló ń jẹ́ Kùránù. Kùránù ìtàmàkà lákàtúnkà tó já sí pé bá bá kà á lọ nísìnyí, á tún kà á lọ, àní kò ní dúró sójú kan, òun ló ń jẹ́ Kùránì. So ìyẹn bẹ́ẹ̀ yóò wá mú wa dúró sórí pé àwọn nǹkan tá ń kà yìí, al-qira'a bit-tadabbur, at-tilawat
Máa yiri ẹ̀, ká sì máa ronú sí i, kó má jẹ́ pé a kàn ń kà á lásán à ń kọjá lérí ẹ̀.
Òun ni o, Ọlọ́run ó bi wá. Àdéhùn táwa náà gbà nígbà tá à ń kéwú, tá a jáde. Gbogbo ara ń jọ ṣáádà, gbogbo ara jáde láàmà tágbàgbádá láwọ̀ ẹ̀wù. Ẹ̀ẹ́dẹ̀gbẹ̀gbẹ̀ fúdí ká á máa pa ara ẹ̀. Ǹjẹ́ nǹkan tá à ń wí yẹn ṣàtẹ̀lé? Markazi ufudi karuhi fi hayati wa mamati.
مركزي أفديك روحي، مركزي أفديك روحي، مركزي أفديك روحي في حياتي ومماتي، مركزي أفديك روحي، مركزي جاء.
Tó bá ń bẹ lẹ́mìí tó lẹ́mìí, òfùdí karuhi, nígbà tí mo bá wà tí mo wà láláyè, wà mamati, mi ò tún sí láláyè mọ́, mo tún di òṣìkò padà.
مركزي أفديك روحي.
Òfùdí karuhi, mo fẹ̀mí mi yá o.
مركزي جاء بعلمي.
Ó tó bá wọn.
أكرمكم الله.
So eléyìí ìjẹ́ tá ń jẹ́
It's cut.
òun ìjẹ́ tá ń jẹ́ yẹn, ìjà fi ń ṣiṣẹ́. Tí àwọn dókítà, School of Medicine, tí wọ́n bá fẹ́ jáde, wọ́n máa ń gba ẹ̀jẹ̀, ìjẹ́, wọ́n máa ń ṣèjẹ́, wọ́n máa ń jẹ́jẹ́ pípé ẹni tí wọ́n bá gbé sọ́wọ́ sọ́dọ̀ àwọn, àwọn ò dù ẹ̀mí ẹ̀.
الله أكبر.
Kìí ṣe owó ni wọ́n ń jẹ́jẹ́ o, ẹ̀mí tí wọ́n fẹ́ gbàlà yẹn, òun ni wọ́n jẹ́jẹ́. Ìjà àwọn dókítà yẹn lénìí, ṣówó kọ́ ni wọ́n lé?
الله أكبر.
Dókítà wo ni wọ́n máa gbé aláàárẹ̀ dọ́dọ̀ ẹ̀ tó sì já sí pé bóyá accident ló ṣe, bóyá kinní kan, yóò kọ́kọ́ páàkì ẹ̀sẹ̀, yóò páàkì ẹ̀sẹ̀ kan.
Wọ́n kọ́kọ́ páàkì ẹ̀sẹ̀gbẹ́ kan náà ni wọ́n ní kọ́ lọ lè mú wá. Ẹ kọ́kọ́ lè dẹ́pọ́sìtì owó.
Àwọn tí wọ́n sì gbé aláìsàn wáyìí, wọ́n lè má lówó.
Àbí kí wọ́n tiẹ̀ máa mọ̀ rí Kẹ́mi ẹ̀ sá máa bọ̀ làwọn ṣe sáré tù wá.
Kẹ́mi ẹ̀ òun kó tó wá dá wọn lóhùn, ọ̀rọ̀ ẹ̀mí ò bá fẹ́ bọ́, ẹ̀mí ẹ̀ tiẹ̀ bọ́, ó ṣáà gbowó.
Allahu Akbar.
So eléyìí làwọn nǹkan káwa náà máa kó sínú
Ká má kó sínú irú ẹ̀.
irú àwọn nǹkan báyìí. Òun ni. Walanas'alanna alladhina ursila ilayhim.
ولنسألن الذين أرسل إليهم ولنسألن المرسلين.
Iṣẹ́ tá a fa àgbà tó kíw gbogbo wa ta ké. Ìdáyà àti fàwọn èèyàn mọ̀nà, òun làkọ́kọ́ responsibility wa tó bá jẹ́ àfà. Àkọ́kọ́ responsibility nìyẹn. Kìí ṣe kó dágbádá kó ṣiṣẹ́ sí gbogbo ẹ̀wì látòkè délẹ̀.
Ẹ̀mí iṣẹ́ tó o ṣe sásọ yóò wá gòkè tasọ lọ.
Yóò gùn yóò gùn ju aṣọ lọ. So ẹ wá wo gbogbo ìdáyédá nísìn inú problem tó wà ń tà tó ń lọ mọ́ tẹ́fíríkọ̀ tí ó jẹ́ kí wáhdà wà. Gbogbo èsì wọn kàkà lè wò tọ́ ni o. Àmì èmi tó fẹ́ fi kan kún òní pé tá a bá ti níjọ́ táwọn bàbá bàbá wa wọ̀nyí tí wọ́n ń ṣiṣẹ́, wọ́n ò ṣiṣẹ́ torí kan lówó.
Allahu Akbar.
Níjọ́ táwa ti ń ṣiṣẹ́ torí pé a fẹ́ lówó ní gbogbo ẹni rándanrandan yìí.
Allahu Akbar.
Owó, mẹ̀díyà, materialism, òun ni sábàbí gbogbo kan. Níjọ́ tí church di materialism, àti gbogbo kan tí ó prosperity ni kò sí lójú ọ̀nà wọn. Ẹ wo gbogbo àwọn pásítọ̀ yẹn nísìn, wọ́n live in affluence. Kí pásítọ̀ kan kó máa ní private jet, kó máa ní mọ́tò rẹpẹtẹ, limousine, oríṣi mọ́tò ńláńlá. Kí ló fẹ́ fi ṣe? Ìwọ tó ní pé kán wá lọ́dọ̀ ẹ, ó ní anointing, blood of Jesus ló ó cover ẹ, kò cover àwọn ọmọ, òun kọ́ ọlọ́pàá rìn, òun kó sọ́jà rìn, òun wọ bullet proof. Blood of Jesus ò ṣiṣẹ́ mọ́.
Àmọ́ gbogbo ọmọ ìjọ tí bẹ́ wájú rẹ táwọn gbára ní blood of Jesus.
Ṣùgbọ́n kò sí nǹkan tó fẹ́. So gbogbo kìíní ṣe pé téèyàn bá jókòó tó bá ń rò ó tó bá fọ́, wàláhì làbí èèyàn máa wo rẹ̀, yóò sì máa sunkún.
Allahu Akbar.
Èèyàn ó wo àwọn èèyàn, èèyàn ó sì máa sunkún. Wa ahlu hadha al-asri gumrun wa ana minhum fadlu.
كل أهل العصر غمر وأنا منهم واترك تفاصيل الجمل.
Èmi náà ò bọ́nú ẹ̀ o. Èmi náà ò bọ́nú ẹ̀. Kì í ṣe pé mo ń sọ pé èmi mo mọ́nú ẹ̀ o. Àmọ́ ń bò là ń lọ, ń bò la fẹ́ lọ. Kẹ́nìkan dúró, ó lóhun súnà lòun dúró, lòun sọ̀rọ̀ ẹ̀, ó sì jókòó kó máa wá. Mi ṣe dúró lélẹ́ ní kí n sọ pé mo lè bọ́ Azhari. Kò mọ àwọn tó jẹ́ Azhari ni.
Allahu Akbar. Ìjọba tó jìjọba lọ.
Odidi ìjọba ni.
Allahu Akbar.
Ìjọba Mọ́sárì yáwó lọ́dọ̀ Azari kó tó di pé ìjọba gbà sábẹ́.
Allahu Akbar.
Ó gbà Azari sábẹ́.
Allahu Akbar.
Àìmọ̀ owó wo ló ní?
Ọmọ tí ń sọ ní ọkàn ńlanu atẹ́gùn sì ń jáde ń bẹ̀ lásán ń fètè lùtè.
So ọ̀rọ̀ tí mo ní nìyẹn tí mo fẹ́ fi kún nǹkan tí wọ́n ń sọ. So Ọlọ́run
Ọlọ́wọ́
má jẹ́ á ṣe lé láṣẹ mọ́.
Ọlọ́run má jẹ́ àṣẹlẹ̀ láṣẹ mọ́.
Ọlọ́run kó ṣọ́ wa, ẹ̀mí gígùn àtàláfíà ara,
Ọlọ́run fún wa lẹ́nu gígùn àtàláfíà ara.
ó jẹ́ a fi jíṣẹ́ Ọlọ́run pẹ́.
Jẹ́ àfi jíṣẹ́ Ọlọ́run pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́.
Má ti gba àwọn bàbá yìí lọ́wọ́ wa.
Má ti gba àwọn bàbá yìí lọ́wọ́ wa láti fi tí bàbá ti bẹ̀rẹ̀ sí kà á lókè lókè lọ́hùn ní títí dé gbogbo àwọn tá a tún rí wọ̀nyí. Ọlọ́run má ti gbà yín lọ́wọ́ wa.
Àwọn tí a pè,
Bàbá Láyége náà, Ọlọ́run má gbà yín lọ́wọ́ wa. Ọlọ́run jẹ́ ẹ̀pọ̀ wá jìnnà.
àwọn tá a pè láti Ìlọrin, àfáà Jamali Agodi tá a pè láti Ìlọrin, Ọlọ́run kó
Àwọn afọ oníwàásí láti lọrin, àfọ àwọn alátagbódì.
Ọlọ́run kó ṣọ́ wọn délé.
Ọlọ́run kó bá a sọ wọn délé.
Ọlọ́run tó ṣọ́ wọn débí lálàáfíà, ó ṣọ́ wọn padà lálàáfíà,
Ọba tó sọ wọn débi láyà tàlàáfíà, bá wa sọ wọn padà sílé láyà tàlàáfíà.
ó ṣọ́ lédè wọn,
Kó bá wa sọ lédè wọn àtàfà wa ti ń darí ètò
ó ṣọ́ àti gbogbo wa tá wà ń bí
àti gbogbo àwa tá a wà níhìn.
ọlá Al-Qur'an.
Ọlá Al-Qur'an. Bàbá mufti náà, gbogbo wa ni bàbá ṣàdúrà fún.
Al-Abraru.
Al-Abrar.
Ọlọ́run kó
Ilé-iṣẹ́ náà ò ní dàrú, kò ní jóná. Sheikhul Abrar tí wọ́n ti wá di mufti gbogbo ilẹ̀ Yorùbá báyìí nísìnyí, ẹ̀ ní màá padà sí aburú. Bàbá ń ṣàdúrà fún yín.
Al-Qur'an.
Gbogbo jama náà tó dé yìí láti fi kálukú ti wá, ìrìn àjò kékeré kan ò sí. Ọlọ́run jẹ́ kálukú owó délé láyàtà láfíà. Bá a bá ń gòkè ká máa sọ nírọ̀rùn.
À ń sọ̀rọ̀ gbogbo wa ní kán dáwó, àwọn èèyàn dáwó, gbogbo kálukú ló dáwó.
Gbogbo kálukú ló dáwó.
Ọlọ́run sì ní iye tó lè fi pààrọ̀ fún wa.
Iye tó lè fi pààrọ̀ ọ̀dọ̀ Ọlọ́run lọ́wọ́.
Ààrọ̀ lọ́dọ̀ Ọlọ́run yẹn kọ́ ló ń ṣe fẹ́ kọ̀ọ̀kan wa.
Ọlọ́run kó ṣe ìpààrọ̀ ààrọ̀ látọ̀dọ̀ Ọlọ́run tó pọ̀ tí ò lópin. Ọlọ́run má ṣe àṣẹ fẹ́nu kọ̀ọ̀kan wa.
Bá ṣe jókòó, ó ń ti èmi lára.
Bàbá ní ìjòkó wa ń ti àwọn lára púpọ̀ yìí pé kálukú sá jòkó látàárọ̀.
A tún wá ń
Àtúwá náwó bẹ́ẹ̀ pẹ̀lú bí Nàìjíríà ti rí yìí.
náwó bẹ́ẹ̀ bí Nàìjíríà ṣe rí.
Bí Nàìjíríà ti rí tára nǹkan kálukú.
A sì ní a
Akramakumullah.
kálukú ẹni tó wọ mọ́tò ó mọ mọ́tò tó wọ̀ kó tó dé.
Ẹni ọwọ́ mọ́tò kó tó dé yìí, ọmọ tó ju òun rí. Àmọye tá a máa ń ná tẹ́lẹ̀ ká tó dé yìí, kálukú ló tún wá mọye tó ná lọ́dún yìí kó tó dé yìí. Ẹni ó tiẹ̀ tó wá gbé mọ́tò ọ̀nà, èyí ń tó wá bọ̀ háyà. Ẹni tí máa rẹ̀ kó 5,000 kó tó dé yìí tẹ́lẹ̀, ó do ní 20,000 kó tó dé yìí àbí 25. Mo ti rí nù ni bàbá mufti mẹ́yìn wọn ní bẹ́ẹ̀ ni láti Kòròdú.
So Ọlọ́run kó àkàlà kọ́lọ̀ máa kàláfà ẹ̀ fún wa.
Kọ́lá kó ṣe àdápadà olóore kó ṣe fẹ́nu kọ̀ọ̀kan wa gbogbo ń ta náà ní bó ti lè wọ́pọ̀ tó.
Àbàáfà mọ̀dọ̀ àfàtẹ̀.
Ládìpẹ̀lẹ̀ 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 oore ni kọ́lá bó fi dá padà fún wa.
Àwọn ìyá wa gold,
Àwọn ìyá wa góòdì, àwọn náà ń bẹ níhìn.
àwọn náà wà níbí. Wọ́n sì náwó. Wọ́n náwó
Wọ́n náwó owó àdúrà ní ìyá wa yìí tó mú wá yìí pé Ọlọ́run tó sọ wa débi lọ́dún yìí.
pọ̀ tó pọ̀.
Kó jẹ́ kí tọdún tó ń bọ̀ ó tó bá wa. Wọ́n ní wọ́n náwó tó pọ̀.
Ọlọ́run kó fi àdìpèlé àdìpèlé.
Àdìpèlé àdìpèlé àdìpèlé.
Ọlọ́run kó ṣe fẹ́ kọ̀ọ̀kan wa.
Kọ́lá kó ṣe fẹ́ni kọ̀ọ̀kan wa.
Ọlá Al-Qur'an.
Ọlá Al-Qur'an.
Ẹ̀yìn àwọn afá kan fẹ́ sí mi létí. Wípé kí n sọ fún ẹ, ó kú kíní kan tí wọ́n tún fẹ́ máa náwó sí. Ah, èwo lẹ́ sọ fún ẹ pé èyí tí wọ́n ná yìí kọ́.
Bàbá ni wọ́n tún rán àwọn létí kó kù kankan tí wọ́n náwó sí káwọn sọ fún wọn. Bàbá ní a.
Èmi ò lè sọ yẹn o.
Èyí tí wọ́n ná Yìí pọ̀ àti ìdúpẹ́ gbogbo èyí tí wọ́n ń ná yìí tán.
Èyí tí wọ́n ná iná kíkálukú wò ó pé bó ṣe nípọn tó.
Bó ṣe nípa tó básìkò yìí ti rí tó kálukú tún ná.
Ó yẹ kẹ́nu fi wá.
Ó kún wa lójú.
Ó tún kù kíní kan tẹ́ fẹ́ ṣe.
Ó yẹ kẹ́nu ó tún fi wá ká tún máa wá lanu pé ó tún kù kí ní kàtà fẹ́ ṣe.
Ọlọ́run kó dẹ ìlú náà fún wa.
Ọlọ́run kó dẹ ìlú yìí fún wa, kó dẹ wa lára, má jẹ́ ó ṣòro fún wa.
Má jẹ́ ó le fún wa, má jẹ́ ó ṣòro.
Má jẹ́ ó le fún wa, má jẹ́ ó ṣòro fún wa. Ọlá Al-Qur'an.
Ala wadduha alam nashrah.
Ọlá wad-duha alam nashrah. Bismillahir Rahmanir rahim. Wad-duha wal-layli idha saja. Ma wadda'aka rabbuka wa ma qala. Walal akhiratu khayrun laka minal ula. Walasawfa yu'tika rabbuka fatarda. Alam yajidka yatiman fa'awa. Wa wajadaka dallan fahada. Wa wajadaka 'ailan fa'aghna. فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث. بسم الله الرحمن الرحيم. ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك فإن مع العسر يسرا إن مع العسر يسرا فإذا فرغت فانصب وإلى ربك فارغب.
Àfáà Ọláìwọlá.
Àfáwọn Ọláyíwọlá.
Abdulsalam.
Abdulsalam, Ìmáàmù Rédíò Kwara.
Ìmáàmù rédíò Kwara ni.
Ìmáàmù Rédíò Kwara ni wọ́n.
Wọ́n tún ti kúrò rédíò Kwara.
Wọ́n ti tún wá kò ní Rédíò Kwara báyìí.
Wọ́n tún ti bọ́ sí gbogbo.
Wọ́n ti tún bọ́ sípò míì tó tún nípa ju Rédíò Kwara lọ. Bàbá kí yín púpọ̀ láti Ìlọrin.
Tó bá já sí pé nǹkan mọ́kàsí ni.
Tí ẹ bá ṣe nǹkan mọ́rkàzì.
Ní ìwé pé àtàná ni wọ́n ti dé.
Àtàná ni wọ́n ti dé.
Wọ́n pè mí wọ́n á.
Wọ́n pe àwọn bàbá báwọn ti dé látàná.
Nígbà tó ti dé látàná, òun ló wá fà lára pé èmi náà jókòó lé.
Ntí ò jẹ́ kí bàbá náà jòkó lẹ́nu tí wọ́n fi tètè jáde lé.
Èmi náà bá fi tètè jáde. Nígbà tí èèyàn wá látòkèrè láti.
Nígbà tẹ́ ń tó wá láti Ìlọrin ti dé kalẹ̀ látàná. Àwọn tí wọ́n ń bọ̀ wá bá àtúgbọ̀dọ̀ falẹ̀ ká tó dojú agbo. Allahu Akbar.
Sọ wọ́n lẹ́sàn-án.
Ẹ̀yin ẹ̀ jẹ́ kí bàbá ó sinmi dáadáa kó tó jáde lé. Ọlọ́pàá sábà sẹ́yìn lẹ́sàn lórí dáadáa lẹ́sẹ̀ fún wa. Ẹ jẹ́ ká tètè máa rójú bàbá látàárọ̀.
Rárá,
Akramakumullah.
èyí tó wí yóò rí bẹ́ẹ̀.
Akramakumullah. Bàbá ní kò rí bẹ́ẹ̀.
Wọ́n kì í ṣe gbogbo àwọn ẹgbẹ́ yìí iṣẹ́ ẹ wà dá wọn. Ẹ pè wọ́n ní.
Allahu Akbar.
So báwo ni wọ́n fi já sí pé
Báwo làwọn tá a pè ó fi ṣe tètè wá dé táwa tá a pè wọ́n ò ní tètè dé? Ntọ́jà kí bàbá ó tètè dé nù.
So nípa bẹ́ẹ̀, Ọlọ́run ó sọ yín.
Ọlọ́run máa sọ yín padà sílé láyà tàlàáfíà.
Al-Qur'an.
Ọlọ́run Qur'an.
Èló la fẹ́ tó bá já sí pé owó la fẹ́ fi ṣe, èló la fẹ́ fi ṣe?
Ọba epo tó lówó ni èló la fẹ́ san fún yín tó káwó epo yín láti Ìlọrin. Ẹ tún sẹ́tù àwọn ẹlẹ́hàá kẹ́ tó kù lé. Sá alágbára gbogbo eléyìí. Àmọ́ ìfẹ́ tọ́lọ́run, ìfẹ́ ànábì, ìfẹ́ Mọ̀lánà Sheikh Adam, ìfẹ́ Babalágége, ìfẹ́ Mọ́ríkàsì ló gbé yín wá.
Ọlọ́run bá a san lẹ́san.
Ọlọ́run kó bá san yín lẹ́san olóore o.
Gbogbo ẹni tó náwó
Gbogbo ẹni tó náwó níbí yìí lénìí
níbí lénìí àti tẹ́tí ń ná bọ̀.
àti tẹ́ ti ń nábọ̀ látẹ̀yìn.
Lagos State ò ń ṣe ẹ̀ṣá ṣe bẹ́ẹ̀.
Ẹ ṣáà ṣe bẹ́ẹ̀ Lagos State yìí ṣe báwọn.
Ẹ̀ ṣe bẹ́ẹ̀.
Wọ́n yìí kárí last.
One náà ni.
One ní state of excellence.
So
Honourable science wọ́n ti sẹ́yìn fún speaker lé.
ẹ bá sọ fún spíkà náà.
Bàbá ní ẹ báwọn jíṣẹ́ fún speaker o pé iṣẹ́ tí Lagos State ń ṣe tí wọ́n ń ṣe ní Lagos State gbogbo ẹ̀ làwọn ń rí kí wọ́n tó múra sí i.
Èyí tó tiẹ̀ ń ṣe fún Amárkáàsì òkiri.
Èyí tí wọ́n tún wá ń ṣe fún alimọ́ríkàsì bá wà sábà Kékeré kọ́.
Ìgbà táwọn Lagos State Agége
Ìgbà táwọn Lagos State lágége níhìn, àwọn tagége níhìn,
tí wọ́n ìtẹ́ mọ́kàzì tí bàbá ti ní
tí wọ́n ń ṣètò ìtẹ́ márkàsí bàbá ti ní
láti ọdún dáadáa,
látọdún dáadáa, lọ́tọdún tó ti pẹ́.
Ó ti kún.
Ìtẹ́ yẹn ti kún.
Ó ti wá di kókò gbààyè
Ó ti wá di gbogbo gbàyè mọ́.
Débi pé àwọn òkú tó bá fẹ́ sí a máa lọ tọrọ ààyè lọ́dọ̀ àwọn Haúsá.
Tó wá di pé àwọn ń tọrọ àyè lọ́dọ̀ àwọn Haúsá ká tó rókù sí i.
Ilé kan wà lẹ́gbẹ̀ẹ́ pé wọ́n fẹ́ rà.
Ilé kan bẹ lẹ́gbẹ̀ẹ́ ńbẹ tí wọ́n fẹ́ tà.
Ọ̀nàrẹ́bù Nẹ́jímùdínì.
Ọ̀nàrẹ́bù Nẹ́jìmùdíìnì yìí, Sànjẹ́ ọmọ bàbá Lágége.
So ó mọ̀ pa ẹ̀.
Ọmọ ń pọ̀rọ̀ tí bàbá ń sọ yìí.
Mo wá pe spíkà.
Bàbá làwọn wá pe spíkà.
Nǹkan báyìí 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 o.
Iṣẹ́ Ọlọ́run délẹ̀ o.
Èwo ni wàá ṣe fún wa? Iye tí wọ́n béèrè.
Iye tí wọ́n pè é rèé.
Ó sì kówó yẹn kalẹ̀.
Ó sì kówó ẹ̀ kalẹ̀. Allahu Akbar. Spíkà kówó ẹ̀ kalẹ̀. Allahu Akbar.
So àwọn Agége lè jẹ́rìí sí i.
Àwọn Agége wọ́n ń jẹ́rìí sí i. Ṣé bẹ́ẹ̀ kọ́ ẹ̀yin Agége? Bàbá Sẹ́wọ́dà ó dùn wọ́n ní bẹ́ẹ̀ ni.
Ilẹ̀ yẹn ti di ilẹ̀ Markaz.
Ilẹ̀ náà ti di ilẹ̀ Markaz báyìí.
Wọ́n ti fẹ́.
Wọ́n ti fẹ́ǹsì ẹ̀ mọ́ yìí tó wà nílẹ̀ tẹ́lẹ̀ lára, ó ti fẹ̀ sí i.
That's where I'm going to.
So Honorable Sade òun tún gbẹ́ bọ́ọ̀lù.
Jubilee Estate. After Sabo,
Ọ̀nàrẹ́bù Sànjẹ́ òun tún máa ń gbẹ́ bọ́ọ̀hù sínú ẹ̀.
Yeah.
Pé tó bá gbókù lọ.
Wọ́n bá gbókùdé tí wọ́n fẹ́ wẹ̀ ẹ́ níbẹ̀.
Wọ́n fẹ́ wẹ̀ ń bẹ̀. Wọ́n fẹ́ ṣe.
It's 11 one that
Àtàwọn tó fẹ́ kírun bẹ̀ tí wọ́n fẹ́ sàlùwàlá. Òun tún gbẹ́ bọ́ọ̀hù síbẹ̀.
It's 11 one I'm paying.
Ọlọ́run kó sọ nìkọ̀ọ̀kan.
Kọ́lọ̀ kọ́ san yín lẹ́san olóore. Spíkà, ọlọ́kọ́ bá san wọ́n lẹ́san olóore. Ọ̀nàrẹ́bù Sànjẹ́ náà, ọlọ́ba san yín náà lẹ́san olóore.
Honorable Jibril.
You know, I'm inside the Markaz, inside the
Àti Honorable Jibril.
Karim.
Jibril Abdulkareem.
Inside the school.
Chairman.
Markaz.
Agége tẹ́lẹ̀ tí wọ́n ti wà ní house nísìnyí.
You know Markaz.
Ní Lagos State O2. Ọmọ babaláyé ni wọ́n.
Gbogbo àwọn tí wọ́n dá sí
Gbogbo àwọn tí wọ́n dá sí bẹ́ẹ̀ Látòkè délẹ̀.
pátá látòkè délẹ̀. Ọlọ́run kò fún wọn.
Àti chairman náà, eégún gbòhùn, gbogbo wọn ni wọ́n, eégún jọbí, Abdulkareem àti Suleiman Bẹ́bẹ́, gbogbo àwọn tí wọ́n dá sí nìyẹn.
Ọlọ́run ó mọ kálukú.
Ọlọ́run mọ kálukú.
Ọlọ́run ó sì san ilé san.
Ọlọ́run san ilé san olóore.
Al-Qur'an.
Ọlá Al-Qur'an.
Ọlá Muhammad.
Ọlá Muhammad.
Fatiha.
Fatiha. Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Arrahmanir Rahim. Maliki Yawmiddin.